Tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi.
Ṣẹpẹtẹrì, orí ìyá ẹ ti dàrú. Ṣọpọ̀kẹ́kù ìyá ẹ lọ́nà ọ̀run ṣíyan láyé gbọbẹ̀ nídọ̀nà ọ̀run. Ìyá olórí burúkú, orí ìyá ẹ bí orí àwo sóbí, ìyá òfò, ìyá ẹ̀sìn, ìyá yẹn.
Bàbá yẹn ò ní ìdí ẹ láti jà fún wọn. Ṣọmọ wa, wọ́n ní lọ́ọ̀yà. Orí social media kọ́ ló ti ń jà fún yàn. Ẹ̀ olóhùn jà.
Orí, yeah, ẹlẹ́dàá mi ò yẹ orí o, ẹsẹ̀ mi sọ̀rọ̀, jọ̀wọ́ má ṣe gbàgbọ́.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí a bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá. A tún ti dé sórí ètò Lágbo Òṣèré. Ṣẹpẹtẹ́rì ó mà ti padà dárúkọ gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ wípé dárúkọ ẹ̀, dárúkọ àtẹni tó ń sọ wípé dárúkọ mi, dárúkọ mi. Ẹ ti mọ ẹni tí wọ́n pè ní Ṣẹpẹtẹ́rì. Ó tún wá ṣe bẹ́ẹ̀, ó tún wá rìn síwọ́ wájú oníṣègbè fẹ́ jẹ́ kí n dárúkọ ẹ̀, màá tún wá dárúkọ rẹ̀. Ẹ wò ó, ẹni tó tún báwí náà tún dá wọn lóhùn padà. Eléyìí ló túmọ̀ sí wípé etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbàbọ̀ lórí ọ̀rọ̀ àwọn gbajúgbajà méjì tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n fà á lọ́tún, tí wọ́n fà á lọ́sì mọ́ra wọn lọ́wọ́. Ẹ wò ó, a máa tún ti ní Lázárù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe rántí Lázárù nínú ìwé Bíbélì mímọ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n jí dìde láti àtútù ní Lázárù kan lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí lágbo àwọn amúlùúdùn látìníta ní gángan. Ẹni tí wọ́n sọ pé ó kú, wọ́n tún sọ pé kò kú mọ́. Ta ni mò ń perí ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà na tọ́kùn ètò Lágbo Òṣèré ní dédé àsìkò tí a wà yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àbúrò gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Isaac Fayose, ó mà ti sọ̀rọ̀, ó lóun máa kówó rọ̀gbọ̀rọ̀gbùlẹ̀ kọ́ lọ́ọ́ fi ṣe DNA fún ọmọ Mohbad, ìyẹn Liam. Ìgbà wo ló sọ? Yàjó yàjó ni ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyá Mohbad ó mà ti fẹ̀sùn kan bàbá Mohbad wípé òun ló ń jẹ́ kí òkú Mohbad máa ráre káàkiri nílẹ̀? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ mọ̀ wípé a ṣèlérí fún yín pé àwọn aṣojú wa wọ́n lọ sí ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ yìí láti lọ mójútó ọ̀rọ̀ bí ẹjọ́ ṣe ń lọ ní ilé ẹjọ́ kòrónà. Báyìí wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n bọ̀ pẹ̀lú ohun tó nítumọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àbúrò Mohbad, Àdúrà, ó nàka sí èèyàn kan wípé òun gangan ni mo fura sí, torí pé òun àtẹ̀gbọ́n mi ni wọ́n jọ ní gbólóhùn asọ̀pọ̀ nígbà tí ẹ̀gbọ́n mi ṣe bẹ́ẹ̀ tó fẹ́ kúrò láyé. Ẹ wo gbogbo àwọn kan wọ̀nyí láti kó débìbà. Ẹ wò ó, Chef Dami, ẹ rántí Chef Dami? Tẹ bá ti rántí Hilda Baci, ẹ máa mọ ẹni tó ń jẹ́ Chef Dami. Ojú arábìnrin yìí, ó mà ti ń rí nǹkan. Mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ kúkú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká tẹnu bọ̀ ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tó yẹ ká ti bẹ̀rẹ̀. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sọ́ wájú. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀ lórí ètò Lágbo Òṣèré lọ́sẹ̀ tó kọjá, láàrin ọ̀sẹ̀ yìí náà ni o, lórí ètò tá a ṣe kẹ́yìn lórí ètò Lágbo Òṣèré. Ẹ rántí pé àwọn erin méjì ni wọ́n ń jà. Bẹ́ẹ̀ sì mọ̀ wípé tí erin méjì bá ń jà, koríko bẹ̀ ńlá máa foríko. Ìjà dé lórí dòwe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Dárúkọ mi, dárúkọ mi, ẹ kò sọ wípé mi ni, ẹ má máa lọ sọ́tún, má máa lọ sósì, sàn án láàrin ajé ní múni pẹkọrọ. Dárúkọ mi, ta ló ń sọ bẹ́ẹ̀? Ó yẹ kẹ́ ẹ ti yé yín. Tó o bá yé yín, ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀, ẹ ti mọ ohun tí mò ń sọ. Bákan náà, ẹni tí wọ́n ń bá wípé kó dárúkọ òun, òun náà ti padà, ó ní ẹ season film ní ẹ ní wòótọ́ ibi tọ́rọ̀ yìí ti dé. À ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀ o, lórí wípé à ń jà fún Mohbad, àbí ká sọ wípé ikú Mohbad ló ń mú gbogbo àwọn nǹkan wọ̀nyí, ló tún tú gbogbo àwọn nǹkan wọ̀nyí jáde. Ọ̀rọ̀ pọ̀ o látìgbà tí a ti roko tì sí ibi tá a roko tì sí ní orí ètò Lágbo Òṣèré. Ọ̀nà ọ̀rọ̀ míì tún gba bòmíràn yọ láàrin Lizzy Anjorin, gbajúgbajà òṣèré tíátà obìnrin, àti akẹgbẹ́ rẹ̀, ìyẹn Ìyábọ̀ Òjó, lórí pé dárúkọ mi ò dárúkọ ẹ, lórí pé ẹ wò ó, mi mélòó mo fẹ́ kà nínú eyín adípèlé ní gbogbo ọ̀rọ̀ táwọn arábìnrin yìí tí wọ́n ti sọ síra wọn. Ṣùgbọ́n ní òkú òkú báyìí nìbọn ró. Ǹjẹ́ rántí wípé Ìyábọ̀ Òjó, mo rí comment yìí o, ẹ ṣé, ẹ̀yin náà sọ wípé kó dárúkọ ẹ, gbogbo comment ẹ fi ránṣẹ́ sórí ètò yẹn, mo rí, ẹ ṣé, àdúpẹ́. Ṣùgbọ́n ní báyìí, ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ṣé Lizzy Anjorin ṣó ti dárúkọ Ìyábọ̀ Òjó? Ẹ dẹ̀ mọ implication tó bá ti lè dárúkọ orúkọ Ìyábọ̀ Òjó báyìí, nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wò ó ibi tọ́rọ̀ náà máa já sí. Ibi tó wá já sí báyìí ni mo ní kí n mú wá fún yín lénìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ rántí wípé Ìyábọ̀ Òjó ní pé kó dárúkọ òun. Lizzy Anjorin ó wá tún padà sọ̀rọ̀ pé yes, mo tó gbangba sùn lọ́yẹ́, o ò lè ṣe kankan fún mi. Ẹ gbọ́ ohun tí Lizzy sọ. Lẹ́yìn tẹ́ bá gbọ́ ti Lizzy tán, kí ni Ìyábọ̀ Òjó wá fi dá lóhùn? Ẹ máa ríran wò lénìí. Ẹ gbọ́ nǹkan tí Lizzy Anjorin sọ náà.
Ṣẹpẹtẹrì, orí ìyá ẹ ti dàrú. Ṣọpọ̀kẹ́kù ìyá ẹ lọ́nà ọ̀run, ṣíyan láyé gbọbẹ̀ nídọ̀nà ọ̀run. Ìyá olórí burúkú, orí ìyá ẹ bí orí àwo sóbí, ìyá òfò, ìyá ẹ̀sìn, ìyá yẹn ń wù ẹ́ tó fi di demon tó ń da, ó dẹ̀ ń da community rú, ó sá sábẹ́. On a good day, tínú ẹ bá mọ́, o ní láti sọ pé anybody kó dárúkọ ẹ. You come with your receipt. O mọ iye ọdún tó fi ń drag mi bí ni. I always come with my receipt. Ó ṣí èrè, ó ya wèrè. Ẹ jẹ́ fún mi one minute jàre, ẹ hold on. Àbẹ́lẹ̀ ìyá wèrè ni. Ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè. Sorry.
Màá mú wá fún yín, màá mú wá fún yín lórí ètò yìí. Mo kàn ní kí n tún ṣe kí ni, kí n tún wò bóyá ẹ̀ ń fi ọkàn bá mi bọ̀ lórí ètò yìí. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o, ẹni tó bá forí tì dópin ẹ̀ là ó gbàlà. Ẹ wò ó dáadáa o, torí mo mọ̀ọ́mọ̀ ní pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé mi wọlé kí n lè sọ nǹkan tí mo fẹ́ sọ yìí, torí ẹ̀yin tí ẹ̀ bá wa bọ̀ lórí ètò yìí, ìyẹn lórí ètò Lágbo Òṣèré, ọ̀rọ̀ láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, òun lẹ bá wa lẹ́nu ẹ̀. Òun rèé, ohun tí Lizzy Anjorin sọ lórí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ pé dárúkọ mi, dárúkọ mi, òun rèé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ lọ́pọlọ náà, ẹ gbọ́n náà. Ẹ gbọ́n, ó máa ń dùn mí fún yín gan. So simple logic wípé she want me to keep quiet, she doesn't want me to expose her further, and she doesn't want anybody to stand for Baba Angel. And ẹ̀yin náà lẹ tún jáde síta tẹ́ sọ pé ẹ fẹ́ justice nígbà tó ń sọ pé wọ́n dó ọmọ ẹ̀, tí wọ́n ní ìhòòhò ọmọ ẹ̀ wà ń ta. Ṣẹpẹtẹrì ò ṣe sọ pé kọ́mọ ẹ̀ dákẹ́. Ọmọ Ṣẹpẹtẹrì wá síta náà tó ní àmì wà létí òbò òun, kọ́ wo ẹ̀yìn ẹ̀sìn òun, àmì wà ń bẹ̀, òbò ẹni tó fẹ́ gbé jáde yẹn. Ṣẹpẹtẹrì dẹ̀ sọ fún ìyàwó Angel pé kó dákẹ́, all because wọ́n fẹ́ fi Angel gba bára. Orí yín ti dàrú. Orí yín ti dàrú, ẹ̀ lọ́pọlọ. Ṣẹpẹtẹrì of all people, iṣẹ́ kò níṣẹ́ lọ́wọ́, kò kàwé, kò láyé. Mention my name, kí ló fẹ́ forí orúkọ ẹ ṣe? Orí ẹ ti dàrú. Ṣẹpẹtẹrì awọkáwọ, àgbésùn bàbá jẹgẹjẹgẹ, cruise là ń ṣe.
Ṣebí wọ́n ló kọ́kọ́ wá fi mí ṣe cruise. Cruise la orí cruise yẹn la ṣì wà. Ó dẹ̀ máa jẹ̀yẹ wọ 10 years ni. Ó máa jẹ̀yẹ wọ 10 years ni, kò ní dáa fún yàrá ya ẹ̀. Mention my, bó ṣe máa sọ pé mention, who are you? Who the hell are you? Ó jẹ́ commissioner ni, àbò jẹ́ chairman local government, àbí ta ni ẹ́? Ìwọ játijàti, ìwọ jálajàla. The only achievement tó ní, the only achievement tó ní, òun náà ni kó o polórin, ó wá ṣe house warming, rented house, and you are pained because òrówó gbà mọ́, ebi ń pa ẹ́, kò dẹ̀ sẹ́ni tó ń san ransom mọ́. Ó rí pé ó lè get over Gbádéwọ̀lú ni, ó lè get over Gbádéwọ̀lú, ó lè get over MC Olúọmọ, ó lè get over MC Olúọmọ. Ṣé MC Olúọmọ nìkan ló lọ party tó ń ṣe níjẹta? You can't get over that man because ó dùn ẹ́ pa, ó dùn ẹ́ pa because o ò lóyà, o ò láyé, ọ̀tá ní ẹ́. Kò sẹ́ni tó ṣoore fún ẹ tó ò fi ibi sun wọn. Yorùbá tó gbẹ́ eléyìí ó bá tiwọn jẹ́, gbogbo ọmọ Yíbò tó súnmọ́ ẹ ló bá tiwọn jẹ́ pẹ̀lú olórí burúkú Gistlover tó ń gbé kiri péjì tó lọ sásá bẹ́ẹ̀. Ó ti ṣí èrè wèrè wà nú ẹ̀jẹ̀. Àwọn òní sàwáwù yálà ya ẹ̀ máa fún ìyá ẹ̀jẹ̀ lọ́la tó máa gbá ski. Àwọn olórí burúkú, àwọn aṣòṣìmámọ̀ ilẹ̀ Yorùbá torí wọ́n ti dàrú, àtàwọn ọmọ Ìgbò torí wọ́n ti burú tí ò gbọ́n tó sọ pé mention her name, àwọn ni mo wá fún lálẹ́. Orí yín ti burú, orí yín ti dàrú. Àbí sọmọ Yorùbá náà lọ fi ìbọn tú orí ẹ̀ ní party? Àbọ̀ rẹ̀ tímọ́tímọ́ kọ́ lọ́mọ yẹn tó tún lọ ya ọmọ ẹ ní vulnerable moment ẹ̀. Ẹ ti ṣí èrè. Mention her name. So tẹ́ bá ti wá mention orúkọ ẹ̀ yẹn, wọ́n á wá gbé yín lọ sí execution ground, àbí? Mò ń béèrè ni pé tẹ́ bá ti mention orúkọ, wọ́n gbé yín lọ sí execution ground. Orí yín ti dàrú, òun nìyá ṣe ń jẹ yín, òun lẹ̀ ṣe gbọ́n. Ẹ ti ṣí èrè, orí yín ti dàrú. Ṣẹpẹtẹrì sásábẹ́ abẹ́ Gistlover, ó ń gba ransom. Kò sọ́kùnrin tó bá sùn tí kò fi péjì yẹn bully. Kò sọ́kùnrin tó bá sùn tí kò fi péjì yẹn hold them into ransom láti gbówó lọ́wọ́ wọn. Just simple arithmetic, 1 plus 1, ó hard fún yín láti mọ̀ pé two ni. Mention her name, abẹ́ iṣẹ́ èrè ni. Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ tó wà lórí cyberspace ni? Òun ní kó lọ fèsì dáadáa náà, òun ní kó lọ fèsì dáadáa. Ṣé bóun ló sọ pé ojú òun kòrókòrò? Àbí kò kọlù àwọn ọba jáde? Ṣé kò kọlù àwọn Elégùṣì jáde? Kò kọlù àwọn ọba Oníkòyí jáde? Kò kọlù àwọn NDLEA jáde pé ẹ̀yin lẹ bá kinní kan ya fọ́tò, àrí fọ́tò ẹ̀ pẹ̀lú yín, àrí fọ́tò ẹ̀ pẹ̀lú? Ó dẹ̀ mélòó táwọn yẹn gbé lọ sí court? Abẹ́rò pé wọ́n lè instigate gbogbo àwọn yẹn náà kọ́ gbé lọ sí court? Ẹ rò pé a lè get lọ́ọ̀yà tí gbogbo wọn yẹn máa gbé lọ sí court? Ẹ ti ṣi èrè, orí yín ti dàrú, ẹ ti ẹ gbọ́n, òun nìyá ṣe ń jẹ yín. Tẹ bá tiẹ̀ máa sọ pé mention her name, kò kí ń ṣe ẹni tó ti bà àwọn ògo ìdílé yín jẹ́, kò kí ń ṣe ẹni tó ti dàárín yín rú, kò kí ń ṣe ẹni tó ti ká àwọn ògo ilẹ̀ yín. Ẹ máa sọ pé mention her name, orí ẹ ti ṣi èrè, ẹ nílàkàyè ẹ̀gbọ́n rárá. Ṣẹpẹtẹrì làwa máa pè ẹ́ ń bí, òbó sùlẹ́lẹ̀ la máa pè ẹ́ ń bí, ọ̀ǹtì tó bá tú èékánná lẹ́yìn bàbá ọmọ tó kú yẹn. Ìwọ olè jatijati, olè ọ̀lẹ, abara gíọgíọ, alára ẹgẹẹgẹ, arúgbó ti kékeré, Yẹmí ìyẹ́ òkóǹgà, ìwọ nìkan ló ugly jù ní gbogbo Nollywood. Àṣìírí ọmọ ọmọ tó ń kú láàárọ̀ ọjọ́ súná, ìwọ ìdọ̀tí àná, kí náà fẹ́ forúkọ ẹ ṣe? Ó ṣí èrè, ó fẹ́ káyé gbọ́ sórí ẹ̀ mọ́, ayé máa gbọ́ sórí ẹ̀, ayé máa gbọ́ sórí ẹ̀ tó máa gbá ski. Kí ló kù tó fẹ́ fi búrú wa? Kò sí nǹkan kan mọ́. Ìwọ ló kù kó múra. Ìwọ ní integrity ẹ ti bàjẹ́. Ọlọ́run tó dẹ̀ bá tiẹ̀ jẹ́ kò ní rán tún títí ẹ ṣe mọ́. Ṣẹpẹtẹrì, Ọlọ́run tó bá tiẹ̀ jẹ́, Ọlọ́run tó expose ẹ, Ọlọ́run tó àwọn orí àwọn èèyàn tó ti ṣọ́mú, tó ti gbé ṣubú. Ó mọṣẹ́ tó ń ṣe ní Ṣẹpẹtẹrì, ó máa ń ṣú àwọn èèyàn gbé ṣubú ni, wàá dé okùnlẹ̀ fún wọn. O game tó gbá fún mi 2019, mo ti smart, mo ti gbọ́n nígbà ìmọ̀ nìyẹn, nígbà tí mi ò tí ì léèyàn lẹ́gbẹ̀ẹ́ nìyẹn.
Mo ti léèyàn lẹ́gbẹ̀ẹ́ sìn, mo dẹ̀ ti rí o, mo ti rí ìrírí ayé, mo ti báyé jẹ, mo ti báyé mu, mo ti rí ìrírí ayé. Ibi ìbá ẹni tó bá ní làákàyè, ibẹ̀ náà ti máa mọ̀ pé ìwọ ló ṣe setting 2019 yẹn. Bàbá olórí burúkú ọmọ ní ẹ. Kí ló tẹ́ lára? Torí ọmọ oní YouTube yẹn òun ló ṣe bẹ́ síta, àbí nítorí bàbá Angel ló ṣe bẹ́ síta? The fact remains that iṣẹ́ fọmú ẹ lọ́wọ́, o ò dẹ̀ ní rí òkú ọmọ yẹn fi gba kọ́bọ̀ lọ wá iṣẹ́ ṣe. Ebi ló ń pakọ mọ́nàmọ́ná kú. Ebi ṣe rí gbogbo àwọn tó ń ṣe mention names yẹn, ẹ má sọ nǹkan kan, ẹkọ̀fẹ́ ẹkọ̀fẹ́ rẹ́dẹ̀ sí. Tí n bá ṣe tán, màá ṣàyà wọn blocking. Ṣẹpẹtẹrì ló lọ create account. Nígbà tó máa dárúkọ mi, Ṣẹpẹtẹrì, tó bá jẹ́ pé ìwọ jọ ọmọ kan tí ò ń ṣe pé bàbá ńlá kú bàbá ẹ̀, àwáyé má ṣeré, bàbá tó dàṣẹ ẹ̀, wàá lo black bonnet fún mi nínà àbò ṣìírí. Ṣé nítorí party mi kù few days, ó rò pé ó lè distract wa? Ayé ìyá ẹ bàjẹ́, gbàgbé ẹ. Ìyá ẹ ṣọmọ bí ìyá ẹ tó witness ìfọ́sọ ọmọ ẹ lójú ayé ẹ, orí ìyá ẹ burú. Orí ìyá ẹ burú. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Mention my name and so forth. Tó bá mention orúkọ ẹ, àbí báwo la ṣe mọ̀ tán Pásítọ̀ Sùlẹ́lẹ́? Kí ló dé tó ṣe lọ rún bọ̀dá mílíọ̀nù nírùnkúrun lórí Gistlover? Kí ló dé tó ẹ pé sórí àwọn ọmọ títí ò dé rí orí Gistlover rí? Kí ló dé tó ẹ pé sórí àwọn ọmọ ọlọ́mọ ló ń dórí Gistlover? Ó wá sọ pé ó fi Gistlover bully ìwọ náà, múbi tán ti bully ẹ wá. Olóṣì abara gíọ́mí bí ẹyẹlé tó jò pa, ìdọ̀tí àná, olè ọ̀lẹ. Ìwọ náà máa kárẹ̀ ẹ̀kún yàn. Tó bá sọ̀rọ̀ àwọn tó wà successful, ó wà successful. The only achievement tó ní òun ni pé ìwọ ni first celebrity ẹ. Àbólórí burúkú tiẹ̀ ni ẹ, ìdókùdó la mọ̀ ẹ́ sí. Porn star ni ẹ, òun ṣe Nollywood star, porn star ni ẹ, ó ṣí èrè.
Ẹ wò ó, etí mi ti kún, ojú mi ti rí tó. Mo ní kí n mú wá sétí ìgbọ́yín kẹ́yìn náà gbọ́ bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ṣé tí wàá mọ Ṣẹ̀pẹ̀tẹ̀rì báyìí? Ẹ ti mọ ẹni tí wọ́n ń bá wí. Ẹ ti rí àwọn nǹkan kan tó dàbí àṣírí tí Lizzy Anjorin tú. Mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ohun tó ṣókùnkùn sẹ́dá kedere lójú Ọlọ́run. Ẹ wò ó, òun nìkan kọ́ ló mọ̀rọ̀ sọ o. Ẹni tí wọ́n ń bá wí gan, òun náà kò fi gbà kankan, kò fi gbà kan túra sílẹ̀. Lákọ lòun náà wà bí ìbọn lórí ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí. Ẹ wò, ẹ̀yin aráalé, ẹ tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ ká tún dé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Kí lè èsì tí Ìyábọ̀ Òjó náà fi padà fún Lizzy Anjorin lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ah, ẹ gbọ́dọ̀ máa mí sí ẹ o, ó yẹ wò ó.
Bàbá yẹn ò ní ìdí ẹ láti jà fún wọn. Ṣọmọ wa, wọ́n ní lọ́ọ̀yà. Orí social media kọ́ ló ti ń jà fún yàn. Ẹ̀ olóhùn jà fún wọn, báwo ló yẹn jà fún wọn? Ṣé wọ́n jẹ́ lọ́ọ̀yà, wọ́n dájájọ́? Orí social media kan ló ti ń jà fún yàn, my darling. Ó yẹ kí ìwọ náà mọ̀ yẹn náà. Ṣe bó máa ń ṣẹjọ́ lọ́mọ nílẹ̀ ni, wọ́n máa lọ police station, máa lọ court, àbí? Ẹ̀ ṣó mọ̀ pé orí social media kan òun fi máa yẹn, ó fi ń pa owó ni. Òun forúkọ tèmi náà, ó fi ń pa owó ni. Ó jàjà kankan. Anybody tó bá ní òun jà fún yàn kan lórí social media, irọ́ ni. Ìwọ tó bá fẹ́ jà fún yàn, ẹ wàá bẹ́ẹ̀ ni ẹ get lọ́ọ̀yà, wàá lọ jàjà yẹn ní court, torí gbogbo ẹjọ́ tó wà ńlẹ̀ ẹ láàrin family àwọn Alọ́ba kò kí ń ṣe ẹjọ́ social media, ẹjọ́ court ni, ẹjọ́ court ni. So ìwọ kọ́ ló máa jàjà yẹn fún wọn. Yẹn máa parọ́ fáwọn fans ẹ̀, they don't know better. Ìwọ kọ́ ló máa jàjà yẹn. Mr. Alọ́ba dẹ̀ ní enough lawyer tó ń jà fún wọn bó ṣe wà yẹn. Anything tó bá fẹ́, àwọn lawyers yẹn wà ń bẹ̀. Ìwọ kọ́, èmi kọ́. Tí bá fẹ́ jà fún yàn, mo máa gba lọ́ọ̀yà fún yín náà ni. Tí bá fẹ́ jà fún yàn, máa lo foundation mi. Foundation mi dẹ̀rẹ̀, lọ́ọ̀yà mi ló máa kọ lẹ́tà, lọ́ọ̀yà mi máa dúró. Bó ṣe ń jà fún yàn nìyẹn. Do you understand? So tẹ́mi bá ń jà gan, mi ò ń jà, máa ń lo foundation mi so that ìjà yẹn á lè strong. Èmi gan ń jà personally, mo kàn máa ṣe backup ni. Foundation mi ló máa jà pẹ̀lú àwọn lawyers mi. Bó ṣe ń jà fún yàn nìyẹn. Kò ń ṣe social media lọ ti ń jà fún yàn. Social media kò máa fi ń create awareness ni. Do you understand? And awareness wa does not count.
The awareness counts when you implement the action. Ṣé òyìnbó yẹn lè yẹ báyìí? Okay. Tó bá jáde, tó bá sọ̀rọ̀, tó bá create awareness, ah, ẹ̀wọ̀n nǹkan tó báyìí ló ń ṣẹlẹ̀ o, kí nǹkan tó sọ yẹn kó lè bá ní kínú, wà wá gbà lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà zẹ wá wá advice yẹ, wá wá gbẹ́jọ́ yẹn, wá wá gbé lọ court, court wọn ti lọ parí ẹ̀. Wọ́n ṣe ń jà fún yàn nìyẹn. So tó o bá ti gba lọ́ọ̀yà fún baba Promise, tó baba mọ́lẹ̀ mú sọ baba Mohbad, tó o bá ti gba lọ́ọ̀yà fún wọn, tó o ṣe the needful, then what are you fighting? Ẹ máa fi bàbá oníbàbà pawó lórí torí kí ló ń fún yín náà? Ẹjọ́ kí ló máa ń fún yàn náà? Mo wọ glasses mi, stars lápè. Má máa fi wọn, má fi case ọmọ ọlọ́mọ tó ti kú, má fi máa pawó lórí social media. Kò síjà kọ̀kọ́ tó ń jà, kò sí nǹkan tó kàn ẹ́ nínú ìjà yìí. Èmi ló fẹ́ bá jà. Ìlara ló ń ṣe ẹ́, ìtara pé mò ń bá Fọlá Tinubu ṣe ló ń ṣe ẹ́, ló ṣe ń fi opportunity máa lo case àwọn ẹni ẹlẹ́ni kó máa ló fẹ́ máa fi attack irú àwa. Ó jàjà kọ́kọ́ náà. Ṣé bàbá Mohbad pé wọ́n sọ fún mi pé Ìyábọ̀ ń bá wọn jà ni? Ṣọ́ pì ẹ́, ṣọ́ gbéṣẹ́ wọn ẹni tí bàbá bá láwọn fẹ́ DNA, wọ́n ní lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà máa advice wọn. Lọ́ọ̀yà bàbá Mohbad àti lọ́ọ̀yà Wùnmí, wọ́n máa jọ jókòó ní agreement ni, torí the only people that have right to a DNA test is ẹni tó ní ọmọ. Mohbad ẹ̀ ti kú. So tí bàbá bá wá jáde pé àwọn fẹ́ DNA, his lawyer will do the needful. Ó dẹ̀ wá kù kí Wùnmí kó accept or kó má accept. The worst tó máa ṣe tí òun bá lóun ṣe DNA test ní kó sọ pé òkè ọmọ yẹn, kó yọ orúkọ ọmọ yẹn kúrò lórúkọ àwọn tán. Tó bá dẹ̀ Wùnmí láti yọ, máa yọ. There's law. Ṣé ò kàwé ni? Ṣé ò ní lawyers tó advice ẹ legally ni? Ẹ ṣé wọn pé you were one of us before? Yìí máa bọ́ sórí social media kó máa behave like a nuisance, my darling. Huh? Ṣé o, I mean, kó tó máa jáde, seek legal advice. Hmm? Before you come out and talk about a case, seek legal advice. Don't just come out there and be collaborating, da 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 da. All this social media wahala that they are all doing, they are just using it to make money. Do you understand? So if truly, truly, truly anybody wants to fight a case, it's not on social media, my darling. It's called distractions. Ẹ kàn ń ṣe distraction, ẹ kàn ń fi ń pawó ni. It's just distractions. Distractions. Baba Mohbad ní lọ́yà. Wùnmí ní lọ́yà. Mọ́mí Mohbad ní lọ́yà. If there's any issue, wá lọ sort it out. Family problem wọn nìyẹn. Kò kàn ẹ́, kò dẹ̀ kàn mí, kò kàn wá. Justice for Mohbad tá à ń wá òun ni kí tó bá ti yá, autopsy tó wà lọ́wọ́ wọn, tó bá ti ṣe coroner inquest wọn, kó bá wa kà á, ká mú tó wà ń bẹ, kárí kókó di ọ̀rọ̀. Ó tán. Kò sí wọn tó kàn ẹ́, kò sí wọn tó kàn mí nínú family matter tó lóun jà. Wọn fẹ́ kó jà Jagunlabi. Anyways, ìyẹn tẹ̀kọ́ ló kàn mí. Ìtò kàn mí lélẹ̀, dárúkọ mi. Orúkọ mi remain Alice Ìyábọ̀ Ọmọ Òjó. Well, no, not Ọmọ Òjó, Alice Ìyábọ̀ Òjó. Òjó nítorí àwọn ọmọ mi. Òjó nítorí àwọn ọmọ mi. Ó tẹ̀lé ìwò pọ̀ láìkójọ kó sọ pé Ògúnró, orúkọ bàbá mi nìyẹn. Ó sọ pé Alice Ìyábọ̀ Ògúnró, kò tẹ̀ dárúkọ Ògúnró. Mo dẹ̀ tún jẹ́ Ngozi o, mo ń jẹ́ Ivie, mo ń jẹ́ Modúpẹ́ Ayọ̀délé, mo dẹ̀ ń jẹ́ Bíọ́dún. Bẹ́ẹ̀ni, àwọn legal teams mi, wọ́n ní kí n sọ fún ẹ, wọ́n ní dárúkọ gbogbo orúkọ mi tó wà under my name, under my birth certificate tó mo ti dá fún ẹ báyìí, so you can pick anyone kó dárúkọ. You asked for my black bonnet, mo sì wọ̀ fún ẹ. But Liz, this is the last video tí mo máa ṣe fún ẹ. Èmi ò lè máa go back and forth. Tó o bá ti dárúkọ mi, Mi ò lè jáde fún ẹ mọ́, mi ì lè ṣe fídíò fún ẹ mọ́. Kò sí nǹkan tó tún fẹ́ béèrè lẹ́yìn tí mo ti ṣe yìí, mi ní fún ẹ mọ́. That means pé coward ni ẹ́. Tó o bá ti dárúkọ mi, that means pé o kò fẹ́ máa fi mí ṣàtẹ̀gùn ni, o kò fẹ́ máa fi mí ní fans, o fẹ́ máa fi mí ní followers, o fẹ́ máa fi mí tajà, o kò fẹ́ máa fi mí ṣe show rádaràda tó ń ṣe ni. Tó o bá ti dárúkọ mi, do you understand? Tó o bá ti dárúkọ mi, because gbogbo ẹ̀sùn tó fi sùn mí yẹn, jẹ́ ká lọ ṣe. Ah, ṣé o mọ̀ pé èmi ṣe wà ń sì tí bá fi pínyàn ló ń ṣe mí àbí yàn ń ṣe nǹkan fún mi, máa dárúkọ, máa jáde fún ẹ. Tí bá evidence, máa bẹ́ẹ̀ fà á. Mo rí tó sọ pé láwọn evidence kan tó ṣe báyìí, tó fi kíní kan hàn, tó ṣe báyìí nínú ṣú ẹ̀, mo rí tó ṣe báyìí. Mo try láti fẹ́ kà mí rẹ̀, but àwọn legal things mi, wọ́n ti grab nǹkan tó fi hàn yẹn. Ó ti yẹ. So gbogbo nǹkan tó sọ, gbogbo allegations tó fi sùn mí yẹn, jọ̀wọ́ jẹ́ ká ṣe jọ náà. Allegations yẹn pọ̀. Ṣé odidi èmi náà mo ṣe gbogbo eléyìí fún ẹ, ò dẹ̀ fẹ́ ṣẹjọ́? Why? Jẹ́ ká ṣẹjọ́ náà. John, please, my darling, dárúkọ mi. Please be wise, be bold, be strong, be daring. I dare you. Liz Anjorin, dárúkọ mi. My name remains Alice Iyabo Ojo. Dárúkọ mi and let's get it started. But tó o bá ti dárúkọ mi, then you are a coward. Then tó o bá ti dárúkọ mi, because ó ti béèrè black bonnet, tó o bá ti dárúkọ mi, you are the ṣẹpẹtẹrì. Tó o bá ti dárúkọ mi, you are the gbogbo nǹkan tó ń pè mí. You are a coward. But tó o bá ti dárúkọ mi, ọmọ kan ni ẹ.
Ẹ jẹ́ ká wá wo nínú ọ̀rọ̀ yìí, ta ni ọmọ ọkọ, ta ni ṣẹ̀pẹ̀tẹ́rì, ta lẹni gangan tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí sí gangan? Mo lérò pé ẹ̀yin ará ilé ẹ̀ ń bá mi bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Lákọ̀ọ́kọ́, Lizzy Anjorin ó kọ́kọ́ béèrè fún bonnet, black bonnet. Ẹ rí i pé Ìyábọ̀ Òjó ó mẹ́nuba black bonnet yẹn pé ohun tó béèrè fún, mo ti mú wá fún ẹ. Ìyábọ̀ Òjó tún wá dárúkọ gbogbo orúkọ tó wà ní birth certificate ẹ̀, ó mention ẹ̀. Mo rántí Ngozi wà ń bẹ̀, Modúpẹ́ wà ń bẹ̀, Alice wà ń bẹ̀, Ìyábọ̀ wà ń bẹ̀, Òjó, nítorí àwọn ọmọ òun. Ó ti ń yẹ yín báyìí? Mo lérò pé gbogbo fọ́nrán tí mo ti mú wá fún yín méjèèjì yìí, ó ti ṣàlàyé ara wọn. Ẹ ti mọ ẹni tó ń jẹ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ ti mọ ẹni tí wọ́n ń bá wí, ẹ ti mọ ẹni tí wọ́n ń fà ọ̀rọ̀ yìí lé lórí gangan. Ẹ ti mọ torí pé Mohbad ni wọ́n ṣe ń ṣe kíni, ni wọ́n jọ ń fà á lọ́tún, ni wọ́n jọ ń fà á lọ́sẹ̀, torí ọ̀rọ̀ ikú olóògbé yìí ni wọ́n jọ ń ṣe kíni, ni wọ́n jọ fi gbólóhùn yìí ránṣẹ́ sí ara wọn. Ẹ jẹ́ ká wá wo ibi tọ́rọ̀ náà máa já sí. Ẹ wò ó, etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbàbọ̀ o. Ẹni pé Ìyábọ̀ Òjó ó tútù tì í sí free. Ẹ jẹ́ ká wo èsì tí Lizzy Anjorin náà tún máa fún padà. Ẹ dúpẹ́, ó tún wá fi condition sí pé òun ò ní dá lóhùn mọ́ tó bá ti lè dárúkọ òun. Ẹ tẹ́ bá tẹ̀ gbàgbé nǹkan tó pa wọ́n pọ̀, ẹ ṣáà máa rántí dárúkọ mi, mention my name, dárúkọ mi, mention my name. Ẹ rí pé ó ti lọ, slang yẹn ti lọ káàkiri, dárúkọ mi, Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ wò, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ sápá ọ̀dọ̀ tiwọn. Bó bá ṣe ń lọ, èmi ṣèlérí fún yín lórí ètò Lágbo Òṣèré, ah, etí yín ò ní di sí. Lizzy Anjorin versus Ìyábọ̀ Òjó, mo fi gígùn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Èyí tó tún wá fi ara pẹ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun ni pé ṣe rántí Lázárù tó jí dìde nínú ìwé ẹlẹ́sìn mímọ́ ti Kìrìsìtẹ́nì, ìyẹn Bíbélì, Bible? Tẹ́ bá ka Bíbélì yìí dáadáa, ẹ rántí ìtàn Lázárù tí Jésù Kristi tó jí dìde lẹ́yìn ọjọ́ tó ti kú. Àtútù ní Lázárù kan lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àtútù ní Lázárù tó jí dìde láàrin àwọn gbajúgbajà olórin tàkásùfé lágbo amúlùdùn. Ta ni mò ń perí ẹ̀? Ẹ rántí pé lọ́jọ́ 14 Oṣù kọkànlá ọdún tá a wà yìí ní àwọn èèyàn kan tí wọ́n súnmọ́ olórin tàkásùfé Ọládipúpọ̀ Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps ni wọ́n kéde ikú rẹ̀ wípé Ọládìps yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Ẹ̀rín fọ́nrán kan èyí tí mo mú wá fún yín lórí ètò yìí, ibi tí Ọládìps ti ń bá Rasheed, ẹni tó jẹ́ máníjà rẹ̀, tó ń bá a sọ̀rọ̀ pé, "Rasheed, where you come go now? I don dey look for you, your phone no go." Ibi tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní ẹ ṣe gan, ibi tí fọ́nrán yẹn ti bẹ̀rẹ̀ rèé. Mo ń mú eléyìí wá fún yín gẹ́gẹ́ bí ohun ìrántí tó bá ṣe ṣe pé ẹ̀yin ò bá wa bọ̀ lórí ètò yìí, bó bá ṣe ṣe pé ẹ̀yin ò bá wa lọ lórí ọ̀rọ̀ Ọládìps, ibi tó ti bẹ̀rẹ̀ rèé o. Níbi tí fọ́nrán tẹ̀ ń wò yìí, òun níbi tí Rasheed tó jẹ́ mánéjà Ọládìps, ibi tó ti jọ ń fi ọ̀rọ̀ wéràn pé, "Rasheed, where you come go na? I don dey look for you since. I no know how my body dey do me. Oya, come carry me go hospital, come carry me go hospital." Eléyìí tó wá tẹ̀lé yìí, òun níbi tí àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń kéde, "Ah, Ọládìps na Dips, kí ló dé?" Ibi tí wọ́n ti kéde rẹ̀ wípé ó ti kú rèé, tí wọ́n padà wá fi sórí ẹ̀rọ ayélujára Instagram láti kéde rẹ̀ officially wípé Ọládìps Ọládipúpọ̀ Ọládìméjì ó ti jáde kúrò láyé lẹ́yìn oṣù 2 tí Ọládìméjì Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad jáde kúrò láyé. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, olórin kan tí gbogbo èèyàn mọ̀ sí Portable ọmọ Alálọ́mí, ó kọ́kọ́ jáde, wọ́n ní èé, ó fake ẹ̀ ní, ó dọ́gbọ́n sí ní. Fọ́nrán yẹn rèé tẹ́ bá rántí dáadáa, tó sọ wípé àwọn ò ní fake ikú wa ọ̀ka tó búlò lórí ọ̀rọ̀ ikú Ọládìpsì náà. Àwọn èèyàn kó ọ̀rọ̀ yìí dànù gbà náà. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan di ọ̀rọ̀ yìí mú pé ah, lótìtọ́ àti lódodo, ó ṣeé ṣe kí Ọládìpsì má kú o. Ẹ jẹ́ kí n tún rán yín létí wípé lórí ẹ̀rọ ayélujára Instagram Ọládìps làwọn ọ̀rẹ́ rẹ̀ fi ọ̀rọ̀ kan léde síbẹ̀ wípé ẹni tó ti jí dìde tó ti ń jẹ tọ́kí, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tún sáré ṣe kí ni, wọ́n tún sáré yọ kúrò ńbẹ̀. Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òtítọ́ á dẹ̀ dé bá o. Òun ló ní í ṣe pẹ̀lú ẹnìkan tó tún jẹ́ gbajúgbajà olórin tí èèyàn mọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Falz the Bad Guy. Ẹ rántí ẹ̀? Ẹ̀hẹ́n, ó tún wá fi léde pẹ̀lú àtẹ̀jáde kan tó fi léde wípé tó bá tẹ̀ fẹ́ blow gan, kò di dandan kó fake ẹ̀, kó òun rèé, "If you fake your own death, you fit still no blow." Falz the Bad Guy, òun ló fi eléyìí, ọmọ Fálànà, òun ló fi eléyìí léde gangan láti sọ wípé lótìtọ́ àti lódodo Ọládìpsì kò máa kú. Ṣùgbọ́n nígbà kan àwọn èèyàn ń ṣiyèméjì wípé irọ́ ni, ìgbà kan ní tàmẹ̀dò Qdot gan ó dá sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ní àná òde yìí, lọ́jọ́ Thursday àná òde yìí, ní fọ́nrán kan tó wá ṣe bẹ́ẹ̀ ló gbọ́ orí ayélujára kan nípasẹ̀ ẹ̀rọ social media ti Ọládìps fúnra lára rẹ̀, ìyẹn Instagram rẹ̀. Níbẹ̀ láti rí Ọládìps tó ń jó sí orin kan tí ó gbé jáde, tó fẹ́ gbé jáde lọ́jọ́ kejì tí wọ́n kọ́kọ́ kéde ikú rẹ̀. Àkọlé orin yẹn ni kíní kan àdúgbò lórúkọ orin yẹn. Ọjọ́ kejì tí ó tó jáde kúrò láyé lórin yẹn fẹ́ jáde. Èyí ló jẹ́ káwọn èèyàn máa sọ wípé ṣó fẹ́ fi orin yìí, ṣó fẹ́ fi ta, ó fẹ́ fi kú ẹ̀ yìí, ó fẹ́ fi ta orin yìí ni. Àwọn kan tilẹ̀ sọ wípé tí orin yẹn bá hit number one lórí tábìlì ìgbéléwọ̀n olórin ni arákùnrin yìí máa jáde wá tọrọ àforíjì ń pè wọ́n mọ́mọ́. Ọ̀rọ̀ náà máa ti ń jọra wọn bọ̀. Lánàá òde yìí ni fọ́nrán yẹn gba orí ẹ̀rọ ayélujára kan níbi tí Ọládìps àti girama rẹ̀ òun kọrin, ó fi àkọlé kan síbẹ̀, "Òrìṣà bí ìyá òsè", lára orin lára àwọn single nínú ábọ̀mù yìí, òun lẹ̀ ń rí yìí, fọ́nrán yẹn rèé. Òun ló yẹn wọ́n sọ pé kélé tó wáyé, wọ́n yọ fọ́nrán kan, àwòrán ni, àwòrán tí wọ́n máa fi ń kéde òkú pẹ́ni yìí ti jáde kúrò láyé, obituary làwọn olóyìnbó máa ń pè é. Wọ́n kọ́kọ́ yọ yẹn kúrò ńbẹ̀, wọ́n pull ẹ̀ down, ó wá rọ́pò rẹ̀ pẹ̀lú fọ́nrán tí ẹ̀ ń rí yìí, ibi tí Ọládìps ti ń kọrin sí ọ̀kan lára orin tó gbé jáde nínú àwo orin ẹ̀ tó pè ní "Òrìṣà bí ìyá òsì". Ẹ rí, ẹ wá rí ìyá girama rẹ̀ tíyà náà ṣe kí ni, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń jó sí orin náà. Ṣùgbọ́n eléyìí ò tí ì kásẹ̀ nílẹ̀ tán ní Ọládìps fúnra lára rẹ̀ ó wá bọ́ sórí ẹ̀rọ ayélujára láti address, láti bá àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀, láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé ṣólótìtọ́ ni òun ti kú Àbí òun ò tí kú? Ẹ gbọ́ ohun tí Ọládìp sọ lórí ọ̀rọ̀ wípé òun wà láàyè, òun ò sí láàyè. Ẹ gbọ́ ohun tó sọ.
Ṣe bí ẹ wá lọ ń dán rí, ìgbà yẹn wá dán rí kọ́.
Talk down. People like to talk a lot, like na filter, na kiniko kiniko. At least na me you dey see like this, live and direct. So shout out to everyone that has been, I mean, sending me message and everything. Right now, I'll just focus on getting better when I have the strength enough or when I'm ready, because I see everybody just dey talk, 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 talk without knowing what actually happened, without hearing from me or anything direct. When I feel like I'm good enough to address everybody, I will come on live and talk about, I mean, tell you people my side of the story. So yeah, now wait I can't talk actually be that. I pray for Oladips. Thank you.
Lẹ́njà ló ṣe é. Ẹ gbọ́ ohun tó sọ nínú fọ́nrán yẹn nígbẹ̀yìn wípé kí ẹ máa gbàdúrà fún òun. Ohun tó mú kó jáde wá sọ̀rọ̀ yìí ni pé etí ẹ̀ ti kún lórí ọ̀rọ̀ wípé ṣé òun ti kú àbóun ṣì wà láàyè. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn èèyàn kan, wọ́n rí i pé Oladips ṣì wà láàyè. Kódà gbajúgbajà olórin MI ó fi léde nígbà tí ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Oladips wípé, "Wow, Oladips resurrected." Ó kì kú oríire gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ nínú gbogbo àwọn inú ìwé ìròyìn wa tó jẹyọ lénìí wípé oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n jẹ́ gbajúgbajà ni wọ́n ń kí kú oríire. Bẹ́ẹ̀ náà kẹ̀dẹ̀ rèé, àwọn èèyàn kan lára àwọn olórin tàkásùfèé, Destiny Boy, ẹ rántí ọmọ yẹn dáadáa, ọ̀dọ́mọdé olórin tàkásùfèé, ó ṣe bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, eléyìí òun níbi tí MI ó ti kí Oladips káàbọ̀ padà sí ààyè. Ó ní, "Welcome back to life." Ó fi èsì yìí léde nígbà tóun náà rí fọ́nrán ibi tí Oladips ti àdírẹ́sì àwọn èèyàn lórí ọ̀rọ̀ ikú rẹ̀. Gbogbo wa ń fojú sí ọ̀nà ọjọ́ tí Oladips máa jáde sí gbangba wálíà láti wá sọ ohun tó ṣẹlẹ̀. Ẹgbọ́n, ó sọ pé òun máa sì sọ side of his own story. Ẹ̀dìyẹn mú ó dẹ̀ ní kẹ́ máa gbàdúrà fún òun. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí Destiny Boy tó sọ sí Oladips. Ibi tí àwọn èèyàn ti ń kí Oladips kú oríire pé ó jàjàbọ́, ó padà sí orílẹ̀-èdè àgbáyé, ó padà sí òkè erùpẹ̀, ó padà wà láàyè, kò kú mọ́, gẹ́gẹ́ bí orúkọ àwọn èèyàn kan. Níbẹ̀ ni Destiny Boy, ọ̀dọ́mọdé olórin, ti ṣe bẹ́ẹ̀ ló ti bu ẹnu àtẹ́ lu Oladips lórí wípé ṣé ó fake ikú ẹ̀ ní tòótọ́ ni. Ẹgbọ́n kan tí Destiny Boy sọ tó sọ sí Oladips lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ṣe bí ẹ wá lọ ń dán rí, ìgbà yẹn wá dán rí kọ́. Ẹ̀gbọ́n, orí yín ò pé o, èmi ò lè parọ́ fún yín, rubbish lẹ ṣe jàre, wàláì tàláì. Ẹ wá lọ ń dán rí tó yẹ kẹ́ kú sọ fún wa pé tó yẹ kẹ́ kúkú jáde tán pé à ẹ fẹ́ lọ ṣe fáwọn, ẹ máa lo bóyá bíi 3 days àbí 7 days o. Ẹ wá sọ pé ẹ kú, ẹ padà máa kú tẹ̀fẹ̀ kú yẹn, ikú máa padà pa yín ni pẹ̀lú èrè rẹ̀ ṣe fáwa o. Irú stunt ló bukú wo ni, ẹ̀gbọ́n? Níbi tẹ́bí rẹ̀ ti lajú tó báyìí, níbi tẹ́bí rẹ̀ ti lajú tó báyìí pé tẹ́ bá tẹ̀ fẹ́ promote album yìí gan, àgbà ní nà ẹ máa one or two ṣe láwọn. Ẹ̀gbọ́n, rubbish lẹ́ ń ṣe o, rubbish lẹ́ ń ṣe. Ẹ wá lọ dánrí wèrè kan fáwọn ẹ̀ ń ṣe òkìní òkè kí n tẹ́ ó sáṣà yín. Ẹ fẹ́ kú, ẹ dẹ̀ máa padà kú. Ẹ̀gbọ́n, rubbish lẹ ṣe jọ, nonsense lẹ ṣe. Dẹ́gbàá rẹ ní bá yín sọ̀rọ̀, ẹ mọ̀ ń pa wa ń pẹ́ pẹ̀pẹ̀rẹ́pẹ̀. So ó tẹ̀ ẹ́ kẹtẹ̀ ọkọ. Ẹ̀gbọ́n, ẹ ṣáà máa rọra ṣe ṣá. Nowadays, rubbish lẹ ṣe fam.
Ẹ̀rí ọ̀rọ̀ wọn ní iṣu ọwọ́ ẹni ní mú ọwọ́ ẹni bọ epo, àti wípé ohun tó dé ló ní ká wá rí òun. Ọládìps, ṣé lótìtọ́ ni Ọládìps fake ikú rẹ̀, àbí ó ní ohun tó sún débẹ̀ tó fi dárú ọgbọ́n báyìí lórí pé òun kú? Ẹ má gbàgbé pé Ọládìps yìí ó sọ̀rọ̀ wípé tásìkò bá tó òun á sọ̀rọ̀ síta. Ṣùgbọ́n èmi fẹ́ rọ Destiny Boy, ohunkóhun tó bá lè ṣẹlẹ̀, kò yẹ kí irú gbólóhùn yìí kó jáde lẹ́nu rẹ̀. Tá a bá wò ó, lágbájá jù ẹ lọ, onídìí ní ṣé díẹ̀ yẹn ṣe ò lè lè bá. Tí Ọlọ́run bá gbé ọ̀gá, máa rẹ ara rẹ sílẹ̀, torí pé eléyìí tó sọ yìí ó kù díẹ̀, ó kù díẹ̀ káàtó, kò tọ́ sí ọ lẹ́nu. Ẹ jẹ́ ká dúró di ọjọ́ tí Ọládìps, tẹ́ bá rí Ọládìps dáadáa, ẹ rí wípé ìyàtọ̀ ti wà. Ẹni tó jẹ́ pé dread ló ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá rí àwọn fọ́nrán, àwọn picture ẹ̀, àwọn fọ́nrán tó ti ṣe sẹ́yìn, ẹ máa rí pé ó ní irun ẹ̀hẹ́n, ẹ máa rí pé ó ní irun. Ṣùgbọ́n nínú fọ́nrán tó ṣẹ̀ gbé jáde yìí, ẹ rí pé ó fá orí ẹ̀ kólódó ní, láti sọ wípé lọ́dà pé ẹni yìí ó ń la àwọn nǹkan kan kọjá ni. Nígbà tí wọ́n kéde ikú rẹ̀, wọ́n ní ó ń figagbága pẹ̀lú àrùn kan fún ọdún 2 tí ò sọ fún ẹnikẹ́ni. Ẹ má jẹ́ ká àti George níbi tá a dé dúró yìí, ẹ má jẹ́ kí a ti dá Ọládìps lẹ́bi níbi tọ́rọ̀ dé dúró yìí. Ẹ jẹ́ ká dúró de ọjọ́ tó sọ pé òun máa jáde sí gbangba wálíà láti bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ jẹ́ kẹ́ ẹ dìmú ni pé lọ́wọ́ yìí, ẹ kò sí àní-àní kan mọ́, Ọládìps wà láàyè lálàáfíà, kò kú mọ́ lórúkọ rẹ̀ ń jẹ́ báyìí. Ẹ wo Ọládìps, èmi náà ń ṣàdúrà fún ọ o. Bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe panupọ̀, bó ṣe béèrè fún wọn, ń ṣe àdúrà fún ọ, ìlera pípé kó ṣe kíni kó máa bá ọ gbé. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Ọládìps. Lázárù tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà lágbo àwọn olórin tàkásùfé, lágbo amúlùdùn. Ẹ̀ràn tí Lázárù ó jí dìde nígbà tí Jésù jí dìde. Ṣé ká sọ pé Jésù ló jí lẹ́yìn Ọládìps dìde báyìí àbí òun kọ́? Ìbéèrè dọ̀wọ́ yín, kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ ikú Ọládìps, ẹni tó ti padà wá sí kíni, tó ti wá di alààyè ènìyàn lókè erùpẹ̀? Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí ètò yìí. Ibi tá a wá ń lọ yìí lórí ọ̀rọ̀ ikú olórin tàkásùfé, ẹ mọ̀ pé lẹ́yìn oṣù 2 tí Ìlérí Olúwa Ọládipúpọ̀ Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad tó jáde kúrò láyé ni Ọládìpsì náà ṣe gbogbo ohun tó ṣe yìí. Lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ni wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká wá sọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad fúnra lára ẹni tí wọ́n ti torí ẹ̀ tí wọ́n jọ ń fi ohùn ránṣẹ́ síra wọn yìí. Ẹ má gbàgbé pé láàrin ọ̀sẹ̀ yìí, lọ́jọ́rú ọ̀sẹ̀ tá a wà yìí, ní ilé ẹjọ́ kòrónà tún ṣí padà láti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe àbúrò Mohbad, Àdúrà gangan fúnra lára rẹ̀, ẹni 20 ọdún. Ó fi ara wọn àwọn aṣojú wa níkànnì amóhùnmáwòrán BGI TV, a bá wọn débẹ̀, a bá wọn mójútó gbogbo ọ̀rọ̀ tí Àdúrà sọ ní ilé ẹjọ́. Ẹ jẹ́ kí n gbìyànjú kí n ṣe àlàyé bí mo ṣe ṣe kí ni bẹ́ẹ̀ náà ṣe fi etí gbọ́ tí mo dẹ̀ túríkà. Nígbà tí Àdúrà dé, wọ́n bi í léèrè lóríṣiríṣi ọ̀rọ̀. Ó sọ ọ́ di mímọ̀ fún wọn wípé ẹnìkan tí òun fura sí wípé ó lọ́wọ́ sí ikú ẹ̀gbọ́n òun Ìlérí Olúwa Alọ́ba Mohbad, òun ni ọ̀rẹ́ ìgbà èwe rẹ̀, ìyẹn Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Kí ló ṣe é? Báwo ló ṣe mọ̀? Bẹ́ẹ̀ là ń bi ni. Ó ní òun tẹ̀lé wọn lọ síbi ṣóò tó wáyé lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí Ìlérí Olúwa Alọ́ba Mohbad fẹ́ jáde kúrò láyé, ṣùgbọ́n òun ò sí níbi tí òun àti Prime Boy ti jọ ní aáwọ̀ papọ̀. Ìgbà tí òun délé lòun ò tẹ̀gbọ́n kankan. Ìgbà tí òun délé lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ láàrin Mohbad àti Prime Boy gangan. Ó wá tẹ̀síwájú, ó ní ìyàwó Mohbad, ìyẹn Cynthia Ọmọ́wùnmí Alọ́ba, ló ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí fóun, tí òun dẹ̀ sì gbà á gbọ́ wípé Wùmí ò lè parọ́ fún òun. Ó nígbà táwọn kọ́kọ́ dé, Oníkálukú ṣe bẹ́ẹ̀, wọ́n gba òkè lọ, àwọn wà ní ìsàlẹ̀. Ìyàwó Mohbad àti Mohbad, wọ́n jọ wà lókè. Ó ní ibi tí àwọn ti wà ní ìsàlẹ̀ lòun wá ṣe àwárí pé fóònù, ìyẹn ẹ̀rọ ìléwọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Mohbad, ó wà lọ́wọ́ òun. Lòun wá sọ pé kóun lọ mú fún ní òkè o gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀. Ó níbi tí òun ti ń lọ lòun gbọ́ ariwo láàrin Cynthia Ọmọ́wùnmí, ìyàwó Mohbad, àti Mohbad fúnra lára, tí wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan lórí ìrìn àjò lọ sí ìlú Canada. Ẹ̀dìmú, wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìrìn àjò lọ sí ìlú Canada. Ẹ dẹ̀ má gbàgbé wípé ọjọ́ tí Mohbad jáde kúrò láyé ni wọ́n sọ wípé nǹkan kan tó dàbí ìwé ìrìnnà, ìyẹn passport, ló jáde. Ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa bá lọ bó ṣe ń lọ yìí. Bákan náà ni Àdúrà tún sọ ọ́ di mímọ̀ wípé òun rí ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n òun. Òun lòun fi wá sọ wípé pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ àti ohun tí Wùmí sọ fún òun, ẹnìkan tóun fura sí òun ni Prime Boy Ibrahim Owódùnní. Kò tún wá dákẹ́ o, wọ́n tún wá bí léèrè pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àjọ tí ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA. Wọ́n bí léèrè wípé kí ló lè rí sọ sí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Mohbad àti àjọ náà. Ó ní ẹ̀gbọ́n òun ò ní àrùn ọpọlọ kankan rárá rárá láti gbà tí òun ti ń jọba ń gbé, àti pé àwọn tí wọ́n ń gbé ìròyìn yẹn káàkiri, ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ń gbé kiri pé ẹ̀gbọ́n òun ní àrùn ọpọlọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Àdúrà àbúrò Mohbad ṣe sọ ní ilé ẹjọ́ coroner lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Ó tán ní o, ó tán lẹ́nu, ó kù síkùn ní ọ̀rọ̀ yẹn o. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá mẹ́nu bà ọ̀rọ̀ Prime Boy yìí, ìgbésẹ̀ tó kàn ní pé December 6 ní ọjọ́ ìgbẹ́jọ́ mìíràn lórí ọ̀rọ̀ ikú Mohbad ní ilé ẹjọ́ coroner. Ọjọ́ yìí, ẹ jẹ́ ká máa retí wípé wọ́n máa fi ìwé pé Prime Boy láti wá sọ tẹnu ẹ̀ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé Prime Boy ó wà láàrin àwọn afurasí márùn-ún tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣeéṣe kí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ ikú Mohbad. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy, Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, Samson Ẹlẹ́tù, ìyẹn Balógun, tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Àwọn méjèèjì, Naira Marley àti Sam Larry, wọ́n ti gbọ́ ní ìdúró wọn, ṣùgbọ́n wọ́n yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ lẹ́yìn tí wọ́n gba gbogbo ìwé ìrìnnà wọn tán lọ́wọ́ wọn láti máa ṣe kíni, láti máa jẹ́jọ́ lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, òun náà sì wà ní ìhámọ́ àwọn ọlọ́pàá. Spending Ayọ̀bámi Sodiq, òun náà wà ń bẹ̀, ó jẹ́ márùn-ún. Ṣùgbọ́n ní December 6 báyìí, Prime Boy lọ́pọ̀ sún kàn ní ilé ẹjọ́ coroner láti wá sọ tẹnu ẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbọ́ láti ẹnu àbúrò Mohbad, ìyẹn Àdúrà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ẹ̀ ń sọ wípé DNA, DNA, DNA. Ẹ mọ̀ pé gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n polongo fún DNA, DNA káàkiri. Òun ló tún mú kí àwọn èèyàn kan máa sọ̀rọ̀ DNA pé àwọn fẹ́ ṣe DNA fún Liam gangan láti mọ̀ lótìtọ́ àti lódodo wípé ṣé ọmọ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Liam, ṣé Mohbad ló ní ọmọ yìí? Eléyìí ló gbé wa dé ọ̀dọ̀ ẹni tí ń ṣe àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Isaac Fayose. Ní kò pẹ́ kò pẹ́ yìí ni arákùnrin yìí fi ọ̀rọ̀ léde wípé òun ṣe tán láti gbọ́ bùkátà àyẹ̀wò DNA tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Mohbad, ìyẹn Liam. Ẹ dẹ̀ má gbàgbé pé ṣáájú, ẹ máa rí gẹ́gẹ́ bó ti ṣe sọ nínú fọ́nrán yẹn, ẹ máa rí dáadáa. Ẹ dẹ̀ má gbàgbé wípé Ìyábọ̀ Òjó sọ di mímọ̀ wípé Wùmí sọ fún òun wípé òun ò lè fowó ara òun ṣe DNA fún ọmọ òun Liam torí pé òun ò níṣẹ́ lọ́wọ́ àti pé kò sówó tóun fẹ́ fi ṣe. Gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń béèrè fún DNA kí wọ́n kó wá láti wá ṣe é, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Wùmí sọ fún Ìyábọ̀ Òjó. Ẹ dẹ̀ má gbàgbé pé bàbá Mohbad, Joseph Alọ́ba náà sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA yìí, wọ́n gbọ́dọ̀ ṣe é lójú òun ní ilé ìwòsàn méjì. Ohun tó mú ọ̀rọ̀ DNA wáyé rèé o tí Isaac Fayose, àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, tó fi jáde sí gbangba wálé àwọn pé ẹ dáadáa mi, ṣé ìtọ́jú ni, ṣé ọ̀rọ̀ DNA tí a fẹ́ ṣe fún Liam ọmọ Mohbad ni, agbára mi gbé, màá ṣe. Ẹ wo ẹgbọ́n kan tí Isaac Fayose sọ lórí pé òun máa gbọ́ bùkátà DNA Liam.
I am fully ready to pay for late Mohbad son DNA. Whenever you guys are ready, I am ready. Even tomorrow morning, I am ready. And I'm going to tell you something. Whether the boy na for Mohbad o, whether the boy no be for Mohbad o, me, I'm ready to take care of the boy. And his upkeep is ready. So me, whenever you're ready, upkeep is ready. And I'm ready to pay for the DNA to make peace between you and your father-in-law. I will pay for the DNA. I'm ready. My money is ready. So you guys pick your date, your venue. There is a place in Ikoyi that you guys can go. Pick your date, pick your venue. I am ready to pay. I can transfer now now to your account. Okay? Ẹ jẹ́ ká parí ìjà yìí so Mohbad can rest well.
Ṣe ti gbọ́ ohun tí Isaac Fayose sọ, àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, ohun tó sọ pé òun fẹ́ ṣe lórí ọ̀rọ̀ DNA Liam? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wọ̀ ọ̀dọ̀ ẹni tó mọ́jú. Ọ̀pọ̀ ojú ni kò wọ̀ ọ̀dọ̀ ẹni rárá rárá. Ìyàwó Mohbad, Wùmí Cynthia, ó ti gbọ́ báyìí. Ìwọ náà sí mo rántí dáadáa pé ìwọ náà sọ wípé o ti ṣetán fún àyẹ̀wò DNA tí wọ́n bá fẹ́ ṣe fún Liam, ọmọ rẹ̀ tí o bí fún Mohbad. Ó yá, ẹ jẹ́ ká wò ó ibi tọ́rọ̀ náà máa ṣe kíni tó máa yọrí sí. Àwa náà á sì máa fi tó yín létí. Ìyẹn jẹ́ lórí ọ̀rọ̀ DNA tó ṣe bẹ́ẹ̀ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dà pé èèyàn kan ti sọ wípé òun náà á gbọ́ bùkátà yẹn, ṣùgbọ́n eléyìí tó wà nílẹ̀ yìí, òun ni ti Isaac Fayose tó sọ pé òun ti ṣetán. Ẹ jẹ́ ká wá fìyẹn lẹ̀. Ǹjẹ́ jẹ́ túmọ̀ wípé ikú Mohbad ó ti ń fa ìjà láàrin ìyá Mohbad àti bàbá Mohbad, àti gbogbo ó ti ń fàjà láàrin gbogbo mọ̀lẹ́bí ọ̀tún àti mọ̀lẹ́bí òsì? Ìyá Mohbad kọrí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti lọ béèrè fún òkú Mohbad. Ẹ wò, wọ́n blast ìyá Mohbad ní wípé àwọn ti ṣe kíni, àwọn ti yànda òkú Mohbad, ó kù sọ́wọ́ bàbá Mohbad. Ìyá Mohbad sọ pé òun ti bẹ bàbá Mohbad nǹkan jẹ́ kí àwọn lọ sí Mohbad kókó ẹ̀ má ráre. Wọn ní rárá o, bàbá Mohbad ó fi àáké kọ́rí. Ẹ wò ó, màá fi yín lẹ̀ pẹ̀lú fọ́nrán yẹn kẹ́ ẹ lè rí dáadáa. Bákan náà, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Mohbad ó sọ àṣírí kan, òun lè máa kọ́kọ́ wò kẹ́ tó wo ohun tí ìyá Mohbad sọ. Ó sọ àṣírí kan nípa ìyá Mohbad tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí etí yín kó di sí. Ẹ gbọ́ gẹ́gẹ́ bí mo ti ṣe máa fi wọ̀nyí lénìí. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Mohbad, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó tán lẹ́nu, ó kù síkù. Gbogbo bẹ́yìn náà bá ṣe rí ọ̀rọ̀ yìí sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, kẹ́yìn náà kájọ ṣe kíni, kájọ fikùn lukùn, kájọ gbéyẹ̀wò lórí ibi tọ́rọ̀ ń lọ yìí. Ẹ̀yin náà ẹ lè ṣèrànlọ́wọ́ fún wa lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ẹni pé gbogbo ẹ̀ náà láti mú wa fún yín. Òdú ni mímì, kì í ṣe àìmọ̀ fólókó. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Lágbo Òṣèré ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ má gbàgbé fọ́nrán tí mo fẹ́ filẹ̀ fún yín yìí o, àṣírí tí mọ̀lẹ́bí bàbá Mohbad tú nípa ìyá Mohbad àti fọ́nrán ohun tí ìyá Mohbad bá bọ̀ nígbà tó lọ béèrè fún òkú Mohbad ní iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ wò ó.
All the children, she left them. I heard yesterday. I got so many information yesterday. That's when those children were 2 years, was 2 years, 3 years. Mohbad was 8 years. Where this stupid woman called Iya Mohbad, when she left, tó ti lọ gbóyún, ó ti lọ gbóyún ní lọ́dọ̀ ọkùnrin míì níta, tó ti lọ gbóyún, ó lọ̀rọ̀ ń pẹ̀lú wọn ní lọ̀rọ̀ ìwọ àti Wùnmí ṣe ló ṣe bára yín mu, torí ẹ̀jìjọ́ máa pín transformer kiri ni. Mohbad ti kọ́ lórin, ó ní ṣe lẹ́ pín ẹ̀ pín transformer kiri ni. Ó lọ̀rọ̀ ìwọ àti ẹ̀ ṣe wọra, ó wọra yín dáadáa, ó wọra dáadáa, torí ẹ̀yin méjèèjì ẹ̀ mọ́ no yes ni. Tewúrẹ́ bá wa kó kìsì, báàgùtàn wa kó kìsì. That is whom you guys. Kí ló dé tẹ nǹkan tẹ nǹkanjú tẹ fẹ́ lọ bury ẹ̀? Èyí rọ́bọ̀rọ́bọ̀ yẹn ó tún ṣe tán sí ọ ní spirit Mohbad ń worry òun, ó ní kán jẹ́ kán lọ sí olórí bú abiyagba.
Abiyagba, ìyẹn ìyá Mohbad ni mò ń bá wí yẹn. Abiyagba rádaràda, ríboríbo, orírobo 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 robo bí àfàkànyìn ẹ̀kọ́. Ó ń lọ sí spirit ẹ̀ worry, spirit ẹ̀ máa worry ẹ̀ pa ni ìyá Mohbad. Tó bá jẹ́ pé o ti mọ gbogbo o ti àṣírí bí Mohbad bọ́n ṣe pa sínú yàrá, àṣírí ẹ̀ ti tú sí ẹ lọ́wọ́, ọmọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ò sọ̀rọ̀. Ó pàdípọ̀ mọ́ Wùnmí, ó pàdípọ̀ mọ́ ìyàwó Mohbad torí ohun tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n, ìyá Mohbad, torí àtẹnujẹ tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n. Wọ́n pa ẹ́ lọ́mọ, ọmọ ológo, ọmọ ológo, ọmọ tọ́lọ́.
Wùnmí, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹlẹ́rẹ̀ ọ̀rọ̀ àwọn òpè òkè kò tí ì yá ipe bóyá à ń wò pé o nọ́ọ̀sì ọpẹ lọ́wọ́. Wùnmí, ṣé ìtọ́wò ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi bí ẹ. Ó jẹ́ ká lù ìsọmọ yìí tó mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀, àmọ́ tí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀ dákẹ́ ni mo ń wò. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ṣe bó ṣe wù yèmí kàn wò yìí ni o. Bí mo bá ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody, ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò ni, torí pé ó ń kàn mí nínú. Wùnmí, tọ́wọ́ ẹ̀ bá wà nínú ikú Mohbad, ò ní lọ láì jìyà o.
Wo bàbá wèrè á máa dáa fún ẹ o. Àwọn olórí burúkú méjì, ìyá sọ ló lọ fọkọ, bàbá ń gbóbìnrin lọ lé ọmọ ẹ ní tìjú. Olórí burúkú lẹ́yìn méjèèjì, àti bàbá Mohbad o, àti ìyá Mohbad o, ẹ ní kúre, mọ́tò ló máa pa yín ẹ̀yin méjèèjì. Ó dàbí ẹni pé ẹ mọ ògo tẹ sọnù, kò dẹ̀ tí ì lè dùn yín sí. Ó dọjọ́ alẹ́, èmi á nírú Mohbad lọ́wọ́, mi ní gbàjẹ́, mi ní gbóṣó, mi ní gbá babaláwo. Àwa wí tán, God bless you, princess. Àwa wí tán, wọ́n ní ìyá bọ́dà bọ̀ yìí tẹ̀lé kiri, iye oníyà ìgbà tí ò ní ṣòbò lófo, tí ò ṣorí burúkú kiri títì, kò ní tẹ̀lé ọmọ ẹ̀, kò ní tẹ̀lé ọmọ ẹ̀. Ajẹ́kọ́ lórí burúkú kọ́kọ́ akọ́ lẹ́yìn ọ̀kan ẹ̀yin yóò ṣì bàbá òṣì bàbá rádaràda, ìyá játijàti tẹ́ bímọ ológo. Kì í ṣerú yín ló yẹ kẹ́ bí Mohbad, kì í ṣerú ẹ̀yin méjèèjì ló yẹ kẹ́ bí Mohbad.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ni mo sá tí o. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà mí, kẹ́ dẹ̀ ràn mí lọ́wọ́ nípa òkú Mohbad. Mo gbàdúrà pé ẹ̀mí rí kú ọmọ o, ẹ̀ dẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ọmọ ológo yìí ò ní wọlé o. Wọ́n ti release Mohbad tipẹ́tipẹ́ tí mo ti gbọ́. Ìgbà tán ti ṣe autopsy tán náà ti release ẹ̀, ṣùgbọ́n bàbá ẹ̀ ni ò fún mi láàyè, kò fún wa láàyè láti jẹ́ kí wọ́n sin ọmọ yẹn. Ó ṣáà detain ọmọ yẹn síbẹ̀. Ṣùgbọ́n wà tí mo ti bẹ́ẹ̀ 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 tí kò gbẹ́ bẹ́ẹ̀ mi, mo wá wò pé kí ni mo fẹ́ ṣe. Mo lọ sọ́dọ̀ commissioner of police ní last week, mo lọ bá wọn. Ìgbà tí mo máa débẹ̀ gan, wọ́n tún sọ̀rọ̀ sí pọ́n ti release Mohbad tipẹ́tipẹ́, ipe kí ló tà ń fi òkú ọmọ yìí ráre, pé ṣé inú wa dùn sí ni. Ṣùgbọ́n mo kàn yọ̀ǹda gbogbo nǹkan tó ń ṣe tí bàbá ẹ̀ ń sọ àtoríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ, mo kàn tí ẹ̀ yọ̀ǹda ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, torí Ọlọ́run ló gbèjà mi. Ṣùgbọ́n mo ké pè yẹn, ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi. Ọmọ mi ń dààmú káàkiri ni, ọmọ mi ń sáré kiri, èmi gan mi ò ní ìsinmi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ lọ bá mi wó òkú Mohbad, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ padà, ẹ bá mi sin ọmọ yìí padà. Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn. Kì í ṣe pé bí àmì ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀, tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi, torí mi mọ́rìsì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà. Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn, tá a máa kú. Bó ṣe fi òkú ọmọ kékeré tó fi ń ráre, kò ń ṣe ìdùnnú ti tèmi náà, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo ti bẹ́ẹ̀ pé kó jẹ́ ká sin ọmọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbà mi. Ó dẹ̀ sẹ̀ tún promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan míì tí kò yẹ kí n máa rí.
Ṣé láti Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí.